كم آتيناهم من آية بينة. كم آتيناهم من آية بينة. ومن يبدل نعمة الله من بعد ما جاءته فإن الله شديد العقاب. زين للذين كفروا الحياة الدنيا ويسخرون من الذين آمنوا والذين اتقوا فوقهم يوم القيامة والله يرزق من يشاء بغير حساب. والله يرزق من يشاء بغير حساب.
الله.
كان الناس أمة واحدة فبعث الله النبيين مبشرين ومنذرين وأنزل معهم الكتاب بالحق ليحكم بين الناس فيما اختلفوا فيه وما اختلف فيه إلا الذين أوتوه من بعد ما جاءتهم البينات. إلا الذين أوتوه من بعد ما جاءتهم البينات بغيا بينهم فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه والله يهدي من يشاء إلى صراط مستقيم. والله يهدي من يشاء إلى صراط مستقيم.
Allahu Akbar. Jazakumullahu khair.
Ah ah. Gambari.
Gàrí
Barakallahu fika.
Gàmbàrí bẹ́ẹ̀ ni.
Ó mú wa rántí àwọn bàbá.
Bẹ́ẹ̀
Albarka, albarka rí ó máa pọ̀ sí.
Àmín.
A dúpẹ́ púpọ̀.
Gàmbàrí ò sí bẹ́ẹ̀.
Wọ́n dúpẹ́ àmọ́ lórí o.
Salbani Isra'ila. Ẹ dákun.
سل بني إسرائيل كم آتيناهم من آية بينة.
Ẹbí Ẹbí àwọn Bani Isra'ila léèrè.
Wọ́n ní ẹbí àwọn Bani Ísírẹ́lì léèrè.
Kam atainahum min ayati bayyinatin. Mélòó nínú àwọn àmì àpẹẹrẹ iṣẹ́ ìṣe wa tá a tó ṣe pé a fi hàn wọ́n.
Mélòó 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 àwọn àmì àpẹẹrẹ sẹ́ǹsì àwọn Ọlọ́run tá a fi hàn wọ́n.
Wa man yubaddil ni'matallahi min ba'di ma ja'atuhum. Ẹni tó bá yí àdéhùn Ọlọ́run ọba padà
Ẹni bá yí àdéhùn Ọlọ́run padà
lẹ́yìn ìgbà tí Ọlọ́run ọba tó ti fi òótọ́ hàn.
lẹ́yìn ìgbà tó ti mọ òkodoro òótọ́ látọ̀dọ̀ Ọlọ́run.
A fa inna Allaha shadidul iqab.
ومن يبدل نعمة الله من بعد ما جاءته فإن الله شديد العقاب.
Ọlọ́run ọba ó lé níbi kó fìyà jẹ̀yàn.
Ọ̀rí nípa líle níbi ìyà òṣìrò Ọlọ́run.
Zuyina lillazina kafaru hayatu dunya wa yaskharuna minal ladhina amanu.
زين للذين كفروا الحياة الدنيا ويسخرون من الذين آمنوا والذين اتقوا فوقهم يوم القيامة.
Ọlọ́run ní
والله يرزق من يشاء بغير حساب.
Ọlọ́run ní a fi ayé a fi ṣe ìtànjẹ fún àwọn gèfèrí.
Ọlọ́run láàbí ayé sí ọ̀ṣọ́ ọ̀tẹ̀jẹ́ bá àwọn kèfèrí.
Wa yaskharuna minal ladhina amanu. Ẹ̀rí ayé tí Ọlọ́run ń sọ̀rọ̀ ń pa rẹ̀ yìí.
Ayé tọ́lọ́run sọ̀rọ̀ ń pa rẹ̀ rí.
Ó dàgbé ń tá a lè fi wé ni pé bá ti ṣe gbé e kalẹ̀, Ọlọ́run gbáyé fún wọn.
Ọlọ́run gbáyé fún àwọn kèfèrí.
Wọ́n wá ń ríra wọn páwọn jẹ́ nǹkan.
Wọ́n wá ríra wọn báwọn jẹ́ nǹkan.
Nítorí pé Ọlọ́run tẹ́ gbogbo nǹkan lẹ̀ fún wọn.
Ọjọ́ nǹkan lẹ̀ fún ilé bí 20, ọkọ̀ bí 30.
Èyí tí Ọlọ́run wá ṣe fún wọn yìí, ń wá mú wọn máa sọ yìí, máa rí àwọn tí wọ́n nígbàgbọ́.
Èyí tọ́lọ́run ṣe fún wọn yìí. Èèwọ̀n gba àwọn tó nígbàgbọ́ sí Ọlọ́run ṣe yẹ̀yẹ́.
Wọ́n rí wọn nírìí ẹni tí ò mọ tí ń ṣe.
ويسخرون من الذين آمنوا والذين اتقوا فوقهم يوم القيامة.
Ẹ̀rẹ́yìn ń yẹ̀yẹ́ wọ̀nyí.
Ẹlẹ́yẹ̀ yẹ̀yẹ́ wọ̀nyí.
Lẹ́nu wọn lọ́hùn.
Lẹ́nu wọn wọ́n máa fi àwọn tọ́ka Ọlọ́run
Àwa tá a gbọ́ lọ́hùn ọba gbọ́ ni wọ́n ń bá wí.
Ẹ̀rí.
Ẹ̀yin wọ̀nyí, ẹ mọ tẹ́ ń ṣe, ẹ pẹ̀lẹ́ wọn jọ̀bọ lọ.
Ẹ pẹ́rẹ́
Ẹ ní ní nǹkan kan, òsì náà ni ó para wọn kú.
Ẹ̀rí ní fámìlì ló gbé láti ọjọ́.
Yẹ̀yẹ́ tí wọ́n ń fà wá mùsùlùmí ṣe ni.
Yẹ̀yẹ́ ni wọ́n máa fi mùsùlùmí lẹ́nu.
والله يرزق من يشاء بغير حساب.
Walladhina taqaw.
والذين اتقوا فوقهم يوم القيامة.
Tó bá di
والذين اتقوا فوقهم يوم القيامة.
Tó bá di níjọ́ àjíǹde,
Tọ́ba dọjọ́ àjíǹde, ọjọ́ ayé pé.
níjọ́ tí gbogbo wa tá a pè ní pàmùrẹ́gẹ́dẹ́ wájú Ọlọ́run.
Kọ̀kọ̀ wá kò rántí èsì mẹ́.
Èmi èé ṣe mùsùlùmí.
Ee, ìwọ̀n kọ̀ wá.
Jésù mo gbàgbọ́. Ọbàtálá ní iná Gbogbo ohun tí mo tèmi gbàgbọ́ nù.
Ọ̀pẹ̀lẹ̀ ní Ṣàngó ní.
Àtàwa mùsùlùmí o, àtàwọn o, níjọ́ Ọlọ́run bá kó wa jọ níjọ́ pàmùrẹ́gẹ́dẹ́,
Gbogbo alágbèbá nínú àsẹ́bílẹ̀ Ọlọ́run.
Ọlọ́run ó wàá gbé àwa tó ṣe yí pé a gbà á gbọ́ tá a jẹ́ mùsùlùmí nì,
Ọlọ́run wá gbé àwa tá a nígbàgbọ́ tí tá a jẹ́ mùmínì.
yóò gbé wa lókè.
Àwa lálékè gbogbo àwọn èèyàn tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jọ náà.
Àwa lálékè wọn.
والذين اتقوا فوقهم يوم القيامة.
Wallahu yarzuqu man yashahu bighairi.
والله يرزق من يشاء بغير حساب.
Àjùlọ tọ́lọ́run àjùlọ.
والله يرزق من يشاء بغير حساب.
Ẹni tó bá wu Ọlọ́run,
Ẹni ọba wọ Ọlọ́run,
òun ní fún ní àrísìkí, ní tẹ́ pẹpẹ ọrọ̀ fún.
òní fún lásìkí, Yóò tẹ́ pẹpẹ ọ̀rọ̀ rẹ̀ fún.
Tó bá sì tẹ́lẹ̀ fún tán, bighairi hisab, kò ní bí ní nǹkan kan lórí ẹ̀.
Ọba tẹ́lẹ̀ fún tán, ní bí kankan lérí ẹ̀.
Ọlọ́run mọ̀ọ́mọ̀ fún un.
Bẹ́ẹ̀ ni ọmọkùnrin lọ́lọ́run kẹ́ni fún. Lérí.
N tí ááyà yìí, n tí ń sọ fún wa ni wípé Ọlọ́run mọ̀ bọ́kàn wa ti ṣe lẹ tó.
Ìjà ẹ̀. Ọlọ́run máa bí ọkàn wá ṣe lẹ tó.
Àwọn kan ń gbádùn.
Àwọn kan gbádùn.
Gbogbo nǹkan ló rọrùn fún wọn.
Ọ̀rọ̀ fún wọn.
Àmọ́ lọ́dọ̀ wa ó dàbí ẹni pó há.
Ọ̀há ọ̀há.
Láti lè fi wá dùn wá nú.
Wà á tó pé ti yán bàjẹ́ o.
Ọlọ́run fẹ́ ká mọ̀ pé ayé ni rọ́mọ.
Ọ̀run ògbégbé o.
Ọ̀run ò gba èké.
Ògbégbé bàbá.
Gbogbo ìgbádùn tí wọ́n ń gbà wọn ẹnu ibi tí wọ́n ti gbà mọ́ náà nù.
Nìkan náà lọ́mọ.
Mo sọ ọ́ ní ijó níyìn.
Bàbá náà sọ ń jẹ́ ní.
Ẹni tí ó wọ̀ná yóò ṣe wàhálà.
Ẹ tí ó wọ náà. Ṣe wàhálà náà jọ́là fún bàbá.
Ẹni tí ó sì wà lìjẹ́nà gan-an òun náà ó ṣe wàhálà.
Jẹ́ náà. Ó ṣe wàhálà ní ọ̀sọ̀fẹ́ àdúgbò kan ní jẹ́bẹ̀ lójú.
Tẹ́ ẹ bá wo ìṣesí àwọn ọ̀tá Ọlọ́run yìí,
Bẹ̀bá wo ṣe sí àwọn ọ̀tọ̀ Ọlọ́run.
wọ́n ó máa náwó bí ìgbà tó ṣe pé kò sẹ́lòmíì bí wọn.
Àbá àwọn ọmọ náwó bí ẹlẹ́dà ní.
Gbogbo nǹkan tí wọ́n ó máa ṣe, ìṣe làbìlàbì tó rì ní.
Gbogbo tí wọ́n máa ṣe. Tó rí ntọ́fẹ́ kérò ayé wòlé.
Tí wọ́n bá rí pé wàhálà tí ìwọ ló kó rẹ̀ sí wàhálà, a ní o wá jọyìn wá wá dára wa ó wá.
Òṣèlú ní ọ̀dára ló ṣe ní.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n tẹnu.
Bẹ́ẹ̀ ni, kọ́dà wọ́n tẹ̀ lẹ́gbẹ̀ẹ́ bàbá.
Ìtẹ́ tí wọ́n tẹ́, wọ́n fi ń ríra wọn wípé àwọn kájú ẹ̀, wípé Ọlọ́run ọba ó fún àwọn.
Wọ́n tẹ̀ ní wọ́n tẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Àwọn kájú ẹ̀.
Kò yé wọn wípé ntọ́lọ́run ṣe fún wọn
Tọ́lọ̀ ẹ̀dẹ̀ kẹ́ǹdẹ́ ni.
Dáadáa tí wọ́n ń ṣe,
Dáadáa tí wọ́n ṣe.
Ọlọ́run èé jẹ́ yàn gbé.
Èyí jẹ́ yẹn gbé.
Yóò san fún wọn.
Yóò sọ fún wọn.
Ń san fún wọn ní nítorí pé wọn ní lẹ́yìn.
Ń san fún wọn.
Àwa tá a ní tá a lẹ́yìn, ntọ́lọ́run ń ṣe fún àwa, Ọlọ́run ń tẹ̀sí ìmánì wa.
Àwa tá a lẹ́yìn. Ní ṣe bá wa. Ìtẹ́sí mímọ́ ní ìjọba.
Gbígbàgbọ́ wa ti ṣe rí lọ́lọ́run ń wò.
Níwò.
Tí n bá ṣe ru eléyìí, tí n bá ṣe nǹkan báyìí fún un, kí ni tí ó tiẹ̀, kí ni ó faramọ́ àbí yóò bàdà jẹ́, àbí ó lè wá tiẹ̀ torí pé sórí tó bá ṣe pé gbogbo ohun tí ń bẹ láyé yìí òun náà ni kí n kóhun òkúkú láyé, bóun bá dọ̀hún, bó bá wù kó ti ṣeun.
Ọ faramọ́ ni àbọ̀ faramọ́? Lọ́run.
Á kàn níwájú níbi tọ́lọ́hun ti ń sọ àlàyé ọ̀rọ̀ yìí nígbà tá a bá débẹ̀.
Àgbà. Àdìbẹ̀ ṣá àlà.
كان الناس أمة واحدة فبعث الله النبيين مبشرين ومنذرين
Allahu Akbar.
وأنزل معهم
Bismillah, máa bá ń sọ.
وأنزل معهم الكتاب بالحق ليحكم بين الناس فيما اختلفوا فيه وما اختلف فيه إلا الذين أوتوه من بعد ما جاءتهم البينات بغيا بينهم، بغيا بينهم.
Kánà nasu ummatan wahidatan. Ọlọ́run ní ẹ rí gbogbo àwa èèyàn,
Gbogbo àwọn èèyàn.
Funfun ni ọ́ ni, pupa ni ọ́ ni, dúdú ni ọ́, gbogbo ohun tó bá jẹ́ tó ń bá ń jẹ́ ẹ̀dá Ọlọ́run,
Funfun ni ọ́ ni. Pupa ni ọ́ ni. Lẹ́dọ̀ Ọlọ́run ni ọ́.
Ìkan ṣoṣo ni wá, ìran kan ṣoṣo la jẹ́.
Kan ṣoṣo ní gbogbo wa.
Kò sí yàtọ̀ kankan láàrin wa.
Yàtọ̀.
Àwọ̀ lọ́lọ́run yí padà.
Àwọ̀.
Ẹni tó funfun ń jẹun, ẹni tó dúdú ń jẹ,
Ẹni tó funfun ń jẹun. Dúdú ń jẹun. Pupa ń jẹun.
ẹni pupa ń sọ̀rọ̀, ẹni tó dúdú òun náà ń sọ.
Òun náà sọ̀rọ̀.
Gbogbo nǹkan tí tẹ́nìkọ̀ọ̀kan ń ṣe tó ṣe pé àwọ̀ ló mú wa yàtọ̀ síra wa, kò sí.
Àjọṣe
فبعث الله النبيين مبشرين ومنذرين.
Kò sí yàtọ̀ kankan láàrin gbogbo wa.
Kò sí yàtọ̀ láàrin wa.
À ń sùn,
À ń sùn.
àwọn funfun náà ń sùn.
Àwọn náà ń sùn ní.
À ń jí, àwọn náà ń jí.
À ń jí. Wọ́n ń jí.
À ń wa mọ́tò, àwọn náà ń wà.
Àwọn mọ́tò. Wọ́n wa mọ́tò.
À ń ṣèpàdé, àwọn náà ń ṣe.
À ń ṣèpàdé. Àwọn náà ń ṣèpàdé.
Kò sí nǹkan kan tó yàtọ̀ láàrin wa. Ọlọ́run sọ wípé ìran kan ṣoṣo náà ni wá.
Ìran kan ṣoṣo ní ẹmẹ́sẹ̀ lẹ́yàmẹ̀yà.
Fábà asọ̀bùwáhù nabiyyina fábà asọ̀.
بعث الله النبيين مبشرين ومنذرين.
Ó sì bẹ́ẹ̀.
Ọlọ́run ní ńgbà tá a dá yín báwọn tán, a wá gbé àwọn òjíṣẹ́, a gbé wọn dìde látara yín. Ìtọ́lọ́run fi ń yé wa ń bí yìí ni wípé àwọn òjíṣẹ́ Ọlọ́run náà ẹ̀dá rẹ̀ ni wọ́n, èèyàn làwọn náà.
Ọlọ́run tó yé wa. Báwọn màláíkà gbẹ́dọ̀ wọn Ọlọ́run ni wọ́n, èèyàn ní àwọn náà bí.
Ọlọ́run ní a gbé àwọn òjíṣẹ́ dìde nítorí ikú ó lè máa ṣe kíni, mubashirina wa munzirina, kún ó máa fún wa nírò
Agbé wọn dìde. Wọ́n máa fún wa ní òdùnnú.
nípa Ọlọ́run, ntọ́lọ́run ń fẹ́.
Nípa Ọlọ́run. Tọ́lọ́run fẹ́.
Wa munzirina, kún ó sì máa tún fi yé wa àwọn ibi tí kùdìẹ̀kudiẹ wa, ibi tí kùdìẹ̀kudiẹ wa tó bá fì sí, wọ́n ó máa kọ́ wa lẹ́kọ̀ọ́.
Wọ́n máa kìlọ̀ fún abẹ́ ẹ̀mẹ́sẹ̀ léyìí o. Wọ́n máa kọ́ alẹ́ kọ́.
Ẹ̀kọ́ tí wọ́n ó máa kọ́ wa yóò dàbí ìgbà tó ṣe pé àwọn gan-an wọ́n ń ṣe wáàsí fún wa nípa Ọlọ́run.
Ẹ̀kọ́ tí wọ́n máa kọ́ wa. Wọ́n máa ṣe wá àti wọn kọ́.
Wa anzala ma'ahumul kitaba.
وأنزل معهم الكتاب بالحق ليحكم بين الناس فيما اختلفوا فيه.
Wa anzala ma'ahumul kitaba bil haqqi. Àwa Ọlọ́run, àwọn ànábì tá a wí wọ̀nyí,
Àwọn ànábì tá a wí wọ̀nyí.
a rán wọn wá sáyé, A sì fi tírà tẹ̀lé wọn.
Àwọn wọn wá sáyé. Tíra tẹ̀lé wọn ni wọn wá lóko dúdú.
Ihun tí wọ́n torí ẹ̀ dá wọn,
Tán torí ẹ̀dá wọn.
ihun tí tá à ń fẹ́ lọ́dọ̀ wọn, ó ti wà nínú tírà.
Lọ́dọ̀ wọn. Ó ti wà ní tíra.
Ihun tọ́lọ́run fẹ́ fi tírà ń ṣe, ó fẹ́ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni, ká mọ ibi tí Ọlọ́run wà.
Tọ́lọ́run fẹ́ fi tíra. Ó fi kọ́ alẹ́ kọ́. Àwọn ìgbẹ́ Ọlọ́run
Ihun tó sì wà nínú tírà yìí, òdodo òdodo ni.
Òdodo ló wà nínú.
Líyàhàkún bẹ́ẹ̀nà.
ليحكم بين الناس فيما اختلفوا فيه. ليحكم بين الناس فيما اختلفوا فيه.
Láti lè fi kọ́ àwa èèyàn ní ìdájọ́ gbogbo ohun tí ń bẹ nínú tírà ń tá ń ṣèpayà ẹnu sí. Eléyìí báyìí ló ṣe rí, eléyìí báyìí, táwọn náà ń sọ pé tọ̀hún bó ti rí nì, tí ò tẹnu wọ ò papọ̀ lérí ẹ̀.
Lẹ́nu wọn papọ̀ tá ń sàróǹgbọ̀n sí.
Kún ó lè fi yé wa
Kí wọ́n lè fi yé wa.
gẹ́gẹ́ bó ti ṣe wà nínú tírà Ọlọ́run.
Gẹ́gẹ́ bó ṣe wà nínú tírà Ọlọ́run.
N tí a lè fi ṣe àpèjúwe ọ̀rọ̀ yìí
Bàbá ní tá a lè fi ṣe àpèjúwe ọ̀rọ̀ yìí
tó sì jẹ́ òótọ́,
lọ́jọ́ òótọ́,
gbogbo àwọn ànábì tí wọ́n wáyé,
gbogbo àwọn ànábì tí wọ́n wáyé,
ó ní ntọ́lọ́hun ní kó ń kálukú ó wá ṣe.
Ó ní tí Ọlọ́run ní kí ó ń kálukú wọ́n wá ṣe.
Bẹ́lẹ̀ yìí bá dé, tó gbé tiẹ̀ kalẹ̀, òmíì tó bá tún dé, tóun bá tún gbé tiẹ̀ kalẹ̀,
Bẹ́lẹ̀ ìbá dé, tó gbé tiẹ̀ kalẹ̀, òmíì tó bá tún dé, tó ń gbé tiẹ̀ kalẹ̀,
ẹ rí i pé ọ̀kan ntẹ́nìkan ó gbé wá yóò supersede kejì. Sí superstition tó ṣẹlẹ̀ yìí kò mí ní pé àbí ò rí bẹ́ẹ̀.
Ẹ̀ yóò máa yàtọ̀ síra wọn díẹ̀díẹ̀.
Ẹ wo Ẹ wo bá a ti wà níyì, kí n pe ẹnìkan, kí n sọ fún un wípé mo lálàá, mo rí àwọn bàbá, àwọn bàbá wa ní kí n ṣe báyìí, wọ́n ní n ṣe báyìí, kò sí ń bẹ̀ mọ́, èmi náà ò sí ń bẹ̀. Ó wá fẹ́ fún ẹnìkan ní làbárì.
Làbárí àlátẹ̀ sọ fóun.
Àlá tí mo sọ fóun, yóò fi tiẹ̀ kún.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọmọlẹ́kùn.
Ọ̀rọ̀ ó máa lékún.
Eléyìí tọ́rọ̀ ń lékún yìí, ó mú ìyapa ẹnu wá.
Èyí tọrọ ń lékún lọ́wọ́ ajé kí ìyàpẹ̀ ẹnu ọmọ wá.
ليحكم بين الناس فيما اختلفوا فيه وما اختلف فيه إلا الذين أوتوه من بعد ما جاء.
Ó wá clarify ntọ́lọ́hún wí ní. Àwọn ànábì Ọlọ́run tí wọ́n wá,
Àwọn ànábì Ọlọ́run tí wọ́n wá ṣáájú,
ọ̀pọ̀ wọn,
ọ̀pọ̀ wọn,
àríyànjiyàn
àríyànjiyàn
tí ń bẹ láàrin wọn kò fẹsẹ̀ múlẹ̀ tó nígbà tá ànábì Muhammad dé.
ń bẹ láàrin wọn Fẹsẹ̀ múlẹ̀ tó ń bàtà ní Muhammad.
Àwọn tí ànábì kó wá,
Àwọn tá ní Muhammad kó wá,
ó jẹ́ bí ìnira fún wọn.
Ó jẹ́ bí ìnira fún wọn.
Èyí táwọn sì ní ní ẹ̀mí tí wọ́n ń ṣe, wọ́n ń rí ipò ń lọ́nà.
Wọ́n rí pé ìtàwọn ń ṣe òun lọ́nà.
Wọ́n fi ń wá ń kọ̀ǹdẹ́ẹ̀mù tiwa tànábì tiwa pé tiwọn ló supersede, pé tiwọn ló fáwọn, tí wọ́n fáwọn ju tiwa lọ.
Lọ fáwọn dáadáa
Bẹ́ẹ̀ sì ni kò rí bẹ́ẹ̀. Tí wọ́n wá ń ṣe yìí,
Tí wọ́n ṣe yìí,
àwọn òwò ni wọ́n ń ṣe?
Àwọn òwò ni wọ́n ń ṣe?
Àwọn tá a fún tírà ni.
Àwọn tá a fún tíra náà ni wọ́n rò sọ́dọ̀ ara wọn.
Ẹni tí ò mọ Ọlọ́run,
Ẹjọ́ ọmọ Ọlọ́run,
àbí tí ò ní àpẹẹrẹ wípé báyìí ni Ọlọ́run ní í ṣe, kí ló fẹ́ jiyàn sí?
báyìí ni ó ṣe, Kí ló fẹ́ jiyàn sí? Yí wọ́n jiyàn tó burúkú.
Kò sí. Àmọ́ àwọn tí wọ́n tá a fún tírà, nítorí bí wọ́n ti ṣe fẹ́ràn ara wọn tó,
Àwọn tá a fún tíra, ìbọn ṣe fẹ́ràn ara wọn tó,
wọn àfẹ́ kẹ́lòmíì ò gbórí.
Wọn fẹ́ kẹ́lòmí ò gbérí.
Ṣé n tó sì wu Ọlọ́run ní í dá, Ibi tó sì wù ú ní ju ẹrú rẹ̀ sí.
Ó bá ṣe wọ Ọlọ́run ní sọlá. Bẹ́ẹ̀ ni.
Àmọ́ nǹkan kan ń bẹ lọ́dọ̀ gbogbo àwọn ànábì tọ́lọ́hun gbé dìde yìí, tó ṣe pé ó jẹ́ òdodo.
Ó gbé dìde, Ọjọ́ òdodo.
Òdodo tí ń bẹ láàrin wọn tí wọ́n gbé jáde ni wípé Ọlọ́run ọba ọ̀kan ni.
Ojú gbogbo wọn ń sọ látòkèdélẹ̀ náà ni pé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni.
Gbogbo wọn bá ti wá sọ tó, wọn ó sọ yìí pé ká sìn lọ́hùn.
Wọ́n bá ti sọ tó, Wọ́n pè ká sin lọ́hùn.
Ọ̀nà tó ń kálukú wọn wá ń gbà fi sin Ọlọ́run,
Ọ̀nà tí kálukú wá ń gbà sin lọ́hùn,
ó yàtọ̀ sí bọ́lọ́hun ti ní àsìn.
Ó wá yàtọ̀ sí bí Ọlọ́run ṣe ní àsìn.
Ẹ ṣèrántí wípé Ọlọ́run ń sọ fún wa wípé ká má da nǹkan kan mí pọ̀ mọ́ òun.
Bẹ́ẹ̀ ni.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين.
A pa ẹnì kankan láṣẹ wípé kó ṣe nǹkan kan míì bí kì í bá ṣe lẹ́yìn Ọlọ́run nìkan. Báwọn tí Ànábì Ìsá tí wọ́n ó bá sọ tí wọ́n Wọ́n ó sọ wípé Ọlọ́run ọba, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́.
Wọ́n bá sọ tí wọn.
Àmọ́ àwọn tí wọ́n ní làákàyè tẹ́rí wọn pé nínú wọn, wọ́n máa wá là á.
Àwọn wọn là.
Wọ́n sọ pé Ọlọ́run ẹyọ kan náà ní mẹ́tẹ̀ẹ̀ta.
Ọlọ́run ẹyọ kan náà mẹ́tẹ̀ẹ̀ta.
Ṣé ẹnìkan ṣe pín, èèyàn ṣe pín sí mẹ́ta?
Alálàjẹ.
Ta ló dá àwọn màláíkà? Ọlọ́run. Ta ló dá ẹ̀mí mímọ́?
Ọlọ́run.
Ta lẹ̀mí mímọ́ lọ́dọ̀ tiwọn? Ẹ̀mí mímọ́ náà ni àròkọ tá a lè pe Jubril. Ìdí tí wọ́n fi ń sọ pé òun lẹ̀mí mímọ́, òun lọ́lọ́run rán sí Mariam tó ní kó fẹ́ ẹ̀mí sí i la. Èyí tó sọ Jùbìrìlù dẹ̀mí mímọ́ nù. Àmọ́ ta ránṣẹ́?
Tààránṣẹ́.
Ọ̀daràn ẹ̀dá.
لو كان فيهما آلهة إلا الله لفسدتا. لو كان فيهما آلهة إلا الله لفسدتا.
Ọba tí ọ̀gbọ́dọ̀ pé méjì.
Ọlọ́run ọba, ọba kan ṣoṣo ni.
Ọ̀kan ṣoṣo ní.
Kò lórogún.
Olórogún.
Kò lọ́bà kan.
Ọlọ́bàkan.
Kò lẹ́gbọ̀n.
Ọlẹ́gbọ̀n.
Kò lábúrò.
Ọlábùrú kọ̀láǹtì.
Ká tiẹ̀ ká wò wò.
Ọ̀lànà.
Ká wò wò.
Káwòwò.
Tọ́lọ́run bá pé méjì.
Ọlọ́run bá pé méjì.
A sọ pé ó pé mẹ́ta o.
Ee, ó pé méjì.
Báwo ni wọ́n ti ní ó ti ṣe máa lò sàmánì rẹ̀?
Báwo ni ó ṣe máa lò ó? Làbá ajá ń jẹ́ àgbà fà fún wa.
قل هو الله أحد الله الصمد. قل هو الله أحد الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Wọ́n ti gbà wá.
ولم يكن له كفوا أحد. ولم يكن له كفوا أحد.
Èyí fi hàn wípé Ọlọ́run lọ́lọ́run.
Èyí ni ẹ̀dọ́ Ọlọ́run lọ́lọ́run.
Ó sì mú wa nígbàgbọ́ wípé a gbọ́dọ̀ tẹ̀lé nǹkan míì lẹ́yìn òun.
Ó sì mú wa nígbàgbọ́ pé a gbọ́dọ̀ tẹ̀lé nǹkan míì lẹ́yìn wọn.
Tá a bá wọnú Kùránì,
Bàbá wọn Kùránì.
ẹ rí wípé àwọn gèfèrí ọ̀hún, àwọn gèfèrí funfun, wọ́n pé sóríṣiríṣi.
Wọ́n pín sí oríṣiríṣi.
Àwọn kan sọ pé Ùsẹ́rù ọmọ Ọlọ́run ni. Àwọn kan sọ pé Musa ọmọ Ọlọ́run ni. Kódà Isa àti Musa, gbogbo wọn pátápátá tí wọ́n ń pè lọ́mọ Ọlọ́run, àwọn gan mọ̀ pa wípé wọ́n mọ̀ pé àwọn èso ọmọ Ọlọ́run.
Àwọn kàràbà Wọ́n mọ̀ pé àwọn ẹ̀sọ́ ọmọ Àdúrà àwọn èèyàn tọ́lọ́run ti dá yìí. Àwọn ìyá wọn ní ààfin.
وما اختلف فيه إلا الذين أوتوه من بعد ما جاءتهم البينات بغيا بينهم، بغيا بينهم.
فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه.
فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه والله يهدي من يشاء إلى صراط مستقيم.
Ọlọ́run ọba
Ẹ̀yin Olúwa.
A máa fi àwọn tí wọ́n ní onígbàgbọ́ òdodo, a máa fi wọ́n mọ̀nà níbi n tí wọ́n ń ṣèpa ìyapa ẹnu lélẹ́rí ní ti òdodo.
Ọlọ́run a máa jámọ̀nà àwọn ẹrú ẹ̀ lórí nǹkan tí wọ́n ń ṣe ìyapa ẹnu lé lérí ní ti òdodo.
Bí ìsì nìyí, àwọn gan-an fúnra wọn,
Àwọn fúnra wọn.
Wọ́n ní tí ń kọ̀ǹtró wọn.
Wọ́n ní tí ń kọ̀ǹtró wọn.
Ta ní ń kọ̀ǹtró wọn? Ọlọ́run.
Ọlọ́run ni.
Èyí tó sì wù ní í ṣe.
Nítorí ní í ṣe ẹ̀dẹ́ wọ́n fi ń ṣe gbogbo ẹ̀.
Wàláhù yàdí man yashahu ila siratin mustaqim. Ẹni tó bá wu Ọlọ́run ní tọ́sọ́nà tààrà.
Ẹni ọba wọ Ọlọ́run ní tọ́sọ́nà tààrà.
Agbógbó àwa wọ̀nyí, Aṣoríire.
Gbogbo àwa wọ̀nyí. Aṣoríire gan.
Ọlọ́run ti tọ́ wa sọ́nà.
Ọlọ́run ti tọ́ wa sọ́nà.
N tí ó wàá mú wa ṣìnà, Ọlọ́run má jẹ́ á ṣe láéláé.
Ọlọ́run àsìnà mọ́jà lè débẹ̀.
Ham asibutun an tadkhulul jannata.
Ibi tá tí mo fẹ́ ká dé yìí ló dùn mọ́ mi.
أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبلكم مستهم البأساء والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله.
Àlá.
ألا إن نصر الله قريب.
Àwa tó ṣe pé a ní sùúrù fún Ọlọ́run.
Owó ẹni tí ò ní sùúrù fún Ọlọ́run.
Àwa lọ́lọ́run bá sọ̀rọ̀ níyìn.
Àwọn Ọlọ́run bá wí o.
Ọ̀rọ̀ kan ń bẹ tó tá a máa sọ tó dàbí òwe.
Ọ̀rọ̀ kan bẹ bí òwe tá a máa sọ.
Kì í ṣòwe.
Èé sòwe.
Òun ló jáde nínú Kùránì.
Òun ló jáde yìí.
Am hasibtum an tadkhulul jannata. Ṣé ẹ lérò wípé àlìjẹ́nà tẹ fẹ́ wọ̀ yìí, ẹ lérò wípé direct lẹ́ ń lọ ni?
Ọlọ́run ẹ̀rọ bẹ́ẹ̀ kọ́ lọ àlùjánnà bẹ́ẹ̀ ni tàtàkùn ni.
In tó ṣẹlẹ̀ sí àwọn ará àṣáájú.
Nítorí ṣẹlẹ̀ sáwọn ará àṣáájú.
Ẹ̀yin náà go through rẹ̀.
Ẹ débẹ̀. Ẹni eré ọ̀bẹ
In tá a ṣe fún wọn, ẹ̀yin náà kọjá ń bẹ̀.
Tá a ṣe fún wọn. Ẹ débẹ̀.
Kì í ṣe kì í sọtọmọ́tìkì.
البأساء
Ọ̀sán fẹ́ ni bẹ́ẹ̀.
والضراء مستهم البأساء والضراء.
Àwa Ọlọ́run afara ni wọ́n.
Alọ́lá fi ara ni wọ́n bọ́hùn.
Bẹ́ẹ̀ ti ṣe wà yìí. Alhamdulillah.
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 Alhamdulillah rabbil alamin. Ó pọ̀ nínú wa tó ṣe pé tí ò lè sọ ohun tí ń ṣe é jáde.
Ọlọ́pọ̀ ló wa Tí ò lè sọ tí ń ṣe jáde.
Ọlọ́run ní ó yọ wa.
Ọlọ́run ní òye wa.
Ìyà tó mú èèyàn jù láyé,
Ìyà tó mú ìyàjù láyé.
òun lébi.
Òun lé bí.
À ń kígbe kọ́mpìnì, kọ́mpìnì, kọ́mpìnì. Kò sí kọ́mpìnì kan tọ́lọ́hun dá tó ju ikùn lọ.
Ọlọ́run dá Tó tún kún lọ. Á rí yín gbọ́ bàbá ìsọ̀fẹ́. Kọ́mpìnì gẹ́gẹ́
Òun gan ni kọ́mpìnì.
Tó gbé Kọ́mpìnì ńláńlá tó.
Bó o bá fi gbogbo Ìlọrin yìí tó o bá fi ṣe kọ́mpìnì, tó o bá tọ́jú kọ́mpìnì tọ́lọ́hun gbé sí ọ,
Gbogbo ètò ọ̀dà rú.
ètò ó dàrú. Apọ̀ apọ̀ níwàásí bá ti ṣe wà.
Bẹ́ẹ̀ni.
Ẹni tára ń ní ń bẹ́ńbẹ́ tí ń ronú wípé tọ́ ń gbààwẹ̀ látàárọ̀, báwo ní ti ṣe sínú
Bẹ́ẹ̀ni. Ọ̀tẹ̀ lọ́rùn.
ara àyà náà nù.
Ìyá ní.
Ara àfara ní ara ẹni nù. Wádọ̀rọ̀ ò.
مستهم البأساء والضراء وزلزلوا.
Ara àyà Ọlọ́run nù.
Ìyá ní o.
Wádọ̀rọ̀ ò, bó bá wu Ọlọ́run, a tún fi àìsàn, a tún fi kànyàn.
Àtúnfi gàyà nínú kòríjà yìí náà, wọ́n tún lọ lárùn tí ó tún máa náà jẹ́ ọmọ náà gidi.
Gbogbo ohun táwọn ẹbí bá ní wọn ó mọ̀ náà dédé.
Wọ́n tún máa dá lé lérí.
Wípé kó fi gbádùn.
Gbogbo ìgbádùn. Ọba
Wàzúlì zìlú, àwa Ọlọ́run á wà mí jìgìjìgì.
Ọlọ́run á fi jìgìjìgì.
وزلزلوا وزلزلوا
Ìjúra wọn lọ ní òkòkò rẹ̀ mọ́sẹ̀lẹ̀ o.
حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله.
Ńgbà.
Tí ọwọ́ ìyà yìí bá tó bà wọ́n tán.
Tó owó ìyá bá bà wọ́n tán.
Àwọn tí wọ́n ṣáájú wa nú o.
Àwọn tó ṣáájú wa ló bá.
Ìkìlọ̀ sí lọ́lọ́run ń ṣe fún wa.
Ìkìlọ̀ ní í ṣe báwa tá à ń bọ̀.
Ọlọ́run sì ń sọ fún wa pé ká ní sùúrù.
Ọlọ́run á ṣe sùúrù yóò máa rí bẹ́ẹ̀.
Nínú àyà yìí, gbogbo àwọn nǹkan wọ̀nyí là ní ó ṣẹlẹ̀ sí wa kó tó di pé a wà lìjẹ́ náà.
Ṣẹlẹ̀. Bá wà lìjẹ́ náà.
Ẹni ebi ń pa, ẹni tọ́lọ́run ń fa ìsàn sí là, àbẹ́ni tó ṣe pé wàhálà sì bá sì bo Ọlọ́run kó bá kò rójútu ààrẹ.
Èdè ebi pa. Àìsàn ṣe. Lójútùú dandan.
Tí ò
حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله.
Èèyàn bíi wánu ànábì, àwọn ànábì Ọlọ́run tó tún gbé dìde látara wa, àwọn náà jẹnu ìyà yìí.
Alájẹ yóò yà yìí.
Ọlọ́run ò dá wọn wípé ẹ lọ ṣe irú iṣẹ́, ẹ lọ ṣe nǹkan báyìí, ẹ lọ ṣe nǹkan báyìí, kún ó wá wà nù gbádùn. Yóò mì wọ́n wò. Ẹ wà nábì Àyùbá. Gbogbo ohun téèyàn máa rò níbàjẹ́, ní àìdáa, nínú àrùn, nínú àìrójú, Ọlọ́run dà sí i lágbára.
Bẹ́ẹ̀ni, wọ́n bá wọ́n yan.
Ìyẹn Àmọ́ ńgbà tó yá, ńgbà tó mì jìjìjìjì, ànábì Ọlọ́run nù o.
Àwa yan tààrà. Ànábì nù bá.
Kí ni tó wá sọ́dọ̀ Ọlọ́run sọ́kàn rẹ̀?
وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين.
Ọlọ́run o.
Ńgbà ara ní dójú ẹ̀,
Ara ní lójú ẹ̀.
tọ́lọ̀ ń mì jìgìjìgì, tó rí ìnira, ànábì Ọlọ́run náà bọ́hùn.
Ọlọ́run mi jìjìjì. Torí ìnira. Bọ́hùn ni.
Kí wá ní ìwọ pera rẹ̀?
Tọ́ nábì gángan.
Ó ná nǹkan kan.
Wọ́n ti rí ni. Wọ́n sì.
وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين.
Ọlọ́run o,
Olúwa o.
ó fara ni mí, àìsàn ń dà, ó wà lára mi káàkiri.
Ara mi mọ́ wọn gbádùn ìjòkó, wọn gbádùn bẹ̀rẹ̀, wọn gbádùn àdá.
Ìwọ lọba aláàánú.
Wọ́n lábá aláàánú.
Ṣàánú mi.
Ṣàánú mi.
Ẹ̀kọ́ kan nù.
Ẹ̀kọ́ kan.
Gbogbo ohun tí Ọlọ́run ń ṣe fún un tẹ́lẹ̀,
Gbogbo tọ́lọ̀ ṣe fún tẹ́lẹ̀.
ó ní ó mú ìmánì wípé Ọlọ́run ló mú wá.
Òun ìmánì kọ́lọ̀ ló mú wá.
Ìní barajẹ́ lórí ẹ̀. Ó wá ní sùúrù dépò wípé òun náà wá sọ́dì àwọn àrùn tọ́lọ́run fi sí i la tí wọ́n ń tún fòun kálukú sáyé ẹ̀.
Láyé rẹ̀ bí á ibi tí wọ́n ti jáde kọ́ eléyìí ni.
Kò bẹ lọ́hùn pé kó dákun kó ṣàánú.
Òwúrọ̀ báyìí.
Àmọ́ ńgbà tí Ọlọ́run wá mì wò,
Bàtọ́lọ̀ wá mi wò.
ló wá rántí Ọlọ́run pé tọ́ ara ń ni mí Ọlọ́run.
Ìdáhùn wọn bí dákọ̀ rẹ̀ ìmọ̀gbà o.
Ìwọ
أني مسني الضر وأنت أرحم الراحمين.
Ìwọ Ọlọ́run ọba ni ọba aláàánú, ọba tí sàyẹn kẹ́.
Wọ́n láàánú. Ìsàlẹ̀
Bí Kùránì ti ṣe gbé kalẹ̀ nu. Àmọ́ nǹkan mi ń bẹ nínú ilimu náfúsì
Mẹ̀mí.
ẹ̀ tó wà nú ẹ̀mí ẹ̀ ń sọ fọ́lọ́run wípé tó gbogbo ohun tó fi ṣe mí yìí, dákun wò mí sàn ni.
Omi sàn.
Ọlọ́run sì wò sàn.
Ọlọ́run sì wọ́ sàn.
فاستجبنا
Ilé iṣẹ́ ọjọ́ ìjáde kárí.
وكشفنا ما به من ضر
Ńgbọ́ Ọlọ́run ọba tó gbàdúrà ẹ̀.
Ńgbọ́ Ọlọ́run gbàdúrà rẹ̀.
Gbogbo ohun tó nù Ọlọ́run dá padà fún.
Gbogbo ohun tó nù lọ́mọ láya ní dúkìá dá ọgbọ̀ ẹ̀ padà fún.
Àwọn àrùn tọ́lọ́run fi sí i lá Ọlọ́run mú kú.
Gbogbo tí ń jẹ́ àrùn di àrùn tó ara rẹ̀ Ọlọ́run wò ó sàn.
Azìkì rẹ̀ wá ju ohun tó ní tẹ́lẹ̀ lọ.
Azìkì rẹ̀ tó wá lékún ju tó ní tẹ́lẹ̀ lọ.
Ànábì Ọlọ́run Ọ̀kan nù.
Ànábì Ọlọ́run. Ọ̀kan nù.
Àmọ́ kì í ṣe póun nìkan ni ó ọ̀ǹdàgó gbogbo kìíní yìí, gbogbo wọn ni wọ́n dán wò.
Gbogbo wọn ni wọ́n dán wò, tọ́bẹ́ nìkan ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ìwọ náà ò lè bọ́ ń bẹ̀.
Àwọn lè bọ́ ò.
Yóò ṣẹlẹ̀ sí ọ.
Bẹ́ẹ̀ni, ìṣòro òde èèyàn ọjà lórí.
Dandan lówó erí.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tó lè yàn bọ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀kọ́ ni wọ́n ń sí ọ́, ìṣòro òde èèyàn bẹ̀.
Ní Yorùbá, Ó ń túmọ̀ sí pé ẹni tí ó wọ àlìjẹ́nnà yóò ṣiṣẹ́ ẹ̀ ní.
Ní Yorùbá. Ẹjọ́ wà jẹ́ náà. Yóò ṣiṣẹ́ ni.
Ẹni tí ó wọ̀ náà, òun náà ṣiṣẹ́ ẹ̀ ní.
Ẹjọ́ wọ̀ náà ṣiṣẹ́. Ẹjọ́ ga ẹ̀jẹ̀ ló
Kò sí kankan tó jẹ́ automatic. Ẹ ṣe ni tẹ́ fi rí i.
Ẹ sì.
وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله.
Ńgbà tọ́lọ́run bá mì wọ́n jìgìjìgì tán, tó kó dààmú bá wọn,
Ọlọ́run bá mì wọ́n jìgìjìgì. Tó bá wọn. Tó
tí làákàyè wọn sọnù.
Tó sọnù. Gbá á. Bọ́lá tó jálù.
Àtànábì o, ànábì wọn àti gbogbo àwọn tí wọ́n gbàgbọ́ pẹ̀lú ànábì náà.
Àtànábì. Ànábì wọn. Àtàntàgbà. Pẹ̀lú ànábì náà.
متى نصر الله.
Nígbò ni àrànṣe ó dé látọ̀dọ̀ Ọlọ́run?
حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله.
Àlá.
ألا
Yóò débẹ̀ sí dẹ́kun.
قريب. ألا إن نصر الله قريب.
Mo gbọ́.
Àti ẹbí wà sọ̀kalẹ̀ bọ̀.
Àlá bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ kọ́.
Inna nasrallahi qarib.
Yé lọ títí.
ألا إن نصر الله قريب. ألا إن نصر الله قريب.
Àrànṣe Ọlọ́run ọba ó ti súnmọ́ wa pẹ́kípẹ́kí.
Ẹ̀ ó ti súnmọ́ débi tó ọgọ́rùn-ún ọ̀yà nù.
Ẹ̀rí pọ́lọ́run fẹ́ràn wa púpọ̀.
Wọ́n fẹ́ràn wa.
Ááyà yìí dẹ́rù bàyàn.
Wọ́n lọ́rọ̀ rẹ̀ o.
Àmọ́ n tó fi parí ẹ̀,
Nǹkan gidi ni.
ó tu ọkàn wa.
Kọ́dà à ń lọ létí mi.
Pé áò.
إن نصر الله قريب.
Ẹ̀dá rò dáadáa.
متى نصر
Ọmọ tẹnìkan tí ò wí o.
ألا إن نصر الله قريب.
Ẹ̀yin rí àrò tí wọ́n fi dáná tó wá gbóná rírírí
Èyí rárò. Tó fi dáná. Tó wá gbóná rírírírí.
tí ò wá padà tutù.
Tí ò padà tutù rí ẹ̀sìn wo iná tí wọ́n dáyà. Àbí kò ló bọ́ọ̀lù tẹ́ lónìí.
Kódà bọ́n lo kolopọ́ọ̀tì.
Àbá yóò gbóná.
Yóò padà tutù.
Yóò tutù náà.
Yóò fẹ́ tutù jómi àmú lọ.
Yóò tutù jẹ́ àwọn ọlọ́gbọ́n tó padà mọ bẹ́ẹ̀rù rẹ̀ ṣeré.
Gbogbo wa ká lọ fọkàn balẹ̀ sọ́dọ̀ Ọlọ́run.
Balẹ̀ tí bàbá wí nù.
Ká gbà wípé gbogbo ohun tọ́lọ́run bá mú wá ká gbà á.
Ká gbà á.
Ká sì ní ká jẹ́ kọ́kàn wo balẹ̀ wípé pẹ̀lú gbígbà wa yìí o.
Pẹ̀lú gbígbà yìí o.
Ó gbogbo ohun tó gbóná ń bọ̀ wá di tútù.
Nígbà wá tutù lẹ́yìn ìlera àdẹ̀kùn ní.
Ọlọ́run ó mú ìdẹ̀kùn bá gbogbo wa. Sadaqallahul azim.
Ṣe ohun tẹ́ gbọ́ lọ́hun tóbi dáadáa.
Àjọngọlọ.
Gbogbo tá ń sọ̀kalẹ̀ sí náà ní ń dáa. Àmì ìta tún sọ̀kalẹ̀ sí lónìí, Ọlọ́run tún lọ dáa sí. Àsìkò tí ò yẹ kéèyàn ó kánjú lọ lérè, torí tó papọ̀ lára wa lónìí ó ju méjì lọ, kìí ṣe mẹ́ta. Lára tó papọ̀ mọ́ wa láà lónìí bá a ṣe wà ń jòkó yìí ni pé àwa nu Ramadan. Ramadan gan fún rẹ̀ sí ní oore ní ńláńlá. Ọlọ́run ti mọ̀ pa á ṣẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó sì mọ̀ pa á kọjá àlà, ó wá wọ́gbọ́n àti ṣàánú wa ló fún wa ní Ramadan. Bó ti wá fún wa Ramadan náà tóun. Sallallahu alaihi wasallam, ó jẹ́ pé mẹ́wàá gbẹ̀yìn rẹ̀, oore kúnnú mẹ́wàá gbẹ̀yìn kẹ́kẹ́kẹ́ ni. Lára oore tí ń bẹ ń bẹ lórí tí ò fẹ́ sí tó fẹ́ bá nínú ayé táwa wà yìí, òun náà lórí Lailatul Qadr. Ẹlẹ́ẹ̀kẹta ni pé gbogbo ọjọ́ Jímọ̀ lásán tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ọjọ́ ọdún ni fáwa mùsùlùmí. Ọlọ́run tún wá la wà yìí ń jọ Jímọ̀. Bàbá wa parí ẹ̀ sébi inna nasrallahi qaribun. Ọ̀rọ̀ gbogbo wa gan ta ní oṣù Nàìjíríà gan débi pé oṣù kó wá, gbogbo nǹkan ló gbówó lórí gegege yìí, ọ̀nà àgbàrí ó sì lékún. Àfi Ọlọ́run náà láti sálọ bá. Àmọ́ ẹjẹ́ afábá kékeré gba ńlá ni bàbá Alájí àgbà tí wọ́n ń darí ọkàn gbogbo wa lọ ọ̀dọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà yìí táwọn ń pètì ní gbogbo ojoojúmọ́, ìjọ jímọ̀jímọ̀ nínú Ramadan, ojoojúmọ́ là ń pètì wọ́n. Ọlọ́run dákun, àlékún àlàáfíà ara Ọlọ́run bá ṣe fún bàbá. Ọlọ́run wọlá pẹ́ ṣe ámì dáadáa ìjọ kárí ẹnì kọ̀ọ̀kan wa náà. Oore tẹ́mi ń tọrọ fún wọn ni pé èèyàn ní dààmú jìnnà ló wá fẹ́ ṣàdúrà fún bàbá wa Alájí àgbà. Ẹ sáà ti ní tọ́lọ́run ṣe fàlájí àgbà, Ọlọ́run bá ṣe fún wọn. Bẹ́ẹ̀ bá ti wí àdúrà ti tẹ́ pé gbogbo tọ́lọ́run ṣe fàlájí àgbà, Ọlọ́run bá ṣe fún wọn. Ẹ̀mí gígùn Ọlọ́run ṣe fàlájí àgbà. Àlàáfíà ó bá bàbá kalẹ̀ ni, àlàáfíà bá bàbá kalẹ̀ ni, Ọlọ́run bá wa ṣe fún wọn. Bàbá ò sarán, bàbá ní òtún wá sọ fún àwọn àṣì pé mo sì mọ tí ń wí fa. Bàbá ń sọ̀rọ̀ fún wa nítorí ìwọ tó wà lọlé wá sọ pé ẹ bàbá tó ti dàgbà bọ́ wa ni mo sì mọ tí ń wí fa. Ọlọ́run irú bẹ́ẹ̀ tó ṣe fàlàjì àgbà, bá ṣe fàlàjì àgbà tòní náà. Ẹ̀yin bàbá ní ń dà yí àbí? Àwọn tí bàbá bí wọ́n yàn, àwọn táwọn náà bí wọ́n yàn, àwọn táyìn náà bí wọ́n yàn lójú àlàjì àgbà náà ni Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fáwọn náà. Sẹ́rí bẹ́ẹ̀ tí ń sámi dáadáa yìí, Ọlọ́run òjò kárí gbogbo wa náà. Birabbil falaki birabbin nas. Bismillahir Rahmanir rahim. Qul a'udhu birabbil falak min sharri ma khalaq wa min sharri ghasikin idha waqab wa min sharri naffathati fil 'uqad wa min sharri hasidin idha hasad. Bismillahir Rahmanir rahim. Qul a'udhu birabbin nas, malikin nas, ilahin nas, min sharri alwaswasil khannas alladhi yuwaswisu fi sudurin nas min aljinnati wan nas. Àmín.